Hallelujah.
Amen.
Welcome to another Sunday.
A káàbọ̀ sí ọjọ́ ìsinmi mìíràn.
The Lord will bless you this Sunday.
Olúwa ó bùkún wa ní ọjọ́ ìsinmi yìí.
And your life will not remain the same.
Ayé wa ò ní rí bákan náà mọ́ lórúkọ Jésù.
Let us pray
Ẹ jẹ́ ká gbàdúrà papọ̀.
Father, we thank you for another Sunday.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní ìsinmi mìíràn.
Thank you for your grace that have been sustaining us.
Ẹ ṣé fún oore ọ̀fẹ́ yín tó ti ń gbé wa ró.
We thank you because we know you will see us through.
A dúpẹ́ torí pé a mọ̀ pé ẹ mú wa là á kọjá.
Lord, we are attentive to your word now.
A tẹ́tí sọ̀rọ̀ rẹ báyìí, Ọlọ́run wa.
Release your word to us.
Ẹ yọ̀ǹda ọ̀rọ̀ yín sí wa fún wa.
May our life never remain the same again.
Ayé wa kó má ṣe rí bákan náà mọ́.
Thank you, faithful Father.
Ẹ ṣé, Ọlọ́run alágbára.
For in Jesus' name we pray.
A gbàdúrà lórúkọ Jésù Kristi.
Today, by the grace of God, the Lord will be speaking to us from the Gospel of Luke,
Lónìí, lágbára Ọlọ́run, Ọlọ́run bàbá ọ̀sán láti inú ìwé Lúùkù, Ìwé ìrere Lúùkù orí 2.
chapter 2. We'll read from verse 41 to 46.
A ó kà láti ẹsẹ̀ 41 dé 46.
Luke chapter Luke chapter 2,
Ìwé ìrere Lúùkù orí 2, ẹsẹ̀ 41 dé 46.
verse 41 to 46. Every year, his parents went to Jerusalem for the feast of the Passover.
Àwọn òbí Jésù a máa lọ àjọ̀dún ìrékọjá ní Jerusalem ní ọdọọdún.
When he was 12 years old, they went up to the feast according to the custom.
Nígbà tí Jésù di ọmọ ọdún 12, wọ́n lọ sí àjọ yìí gẹ́gẹ́ bí ìṣe wọn.
After the feast was over, while his parents were returning home, the boy Jesus stayed behind in Jerusalem, but they were unaware of it.
Nígbà tí àjọ̀dún parí tí wọ́n ń padà lọ sí ilé, ọmọdé náà Jésù dúró ní Jerusalem, ṣùgbọ́n àwọn òbí rẹ̀ kò fura.
Thinking he was in their company, they traveled on for a day. They began to look for him among their relatives and friends.
Wọ́n ṣe bí ó wà láàrin ọ̀pọ̀ ènìyàn tí ń kọ́wọ̀ọ́ rìn lọ ni. Lẹ́yìn tí wọ́n rin ìrìn ọjọ́ kan, wọ́n bẹ̀rẹ̀ sí wá kiri láàrin àwọn mọ̀lẹ́bí àti àwọn ojúlùmọ̀ wọn.
When they did not find him, they went back to Jerusalem to look for him.
Nígbà tí wọn kò rí, wọ́n padà lọ sí Jerusalem, wọ́n ń wá a.
After 3 days, they found him in the temple court, sitting among the teachers, listening to them, asking them questions.
Lẹ́yìn ọjọ́ 3, wọ́n rí i nínú tẹ́ḿpìlì, ó jókòó láàrin àwọn olùkọ́ni, ó ń gbọ́ ọ̀rọ̀ wọn, ó sì ń bi wọ́n léèrè ìbéèrè.
Today we'll be sharing with you
Lónìí, a ó máa pín pẹ̀lú wa orí ọ̀rọ̀ àkóónú tí mo pè ní Kó tó di pé ó pàdánù rẹ̀.
what I titled "Before You Lose Him." Before you lose him.
Kó tó di wípé ó pàdánù rẹ̀.
Anything that is precious to us as human beings,
Ohun yòówù tó bá ṣe iyebíye sọ gẹ́gẹ́ bí ènìyàn,
we always look took very good care of it.
a máa ń pa á mọ́ dáradára ni.
Precious things are well kept.
Àwọn nǹkan tó bá ṣe iyebíye tó níye lórí, a máa ń pa wọ́n mọ́ dáradára. A máa ń fi síbi tó bá jẹ́ pé yóò ti wà lọ́jọ̀.
You watch it keenly
A máa ń tún ṣọ́ ọ.
and you don't want anything to tamper with.
Bẹ́ẹ̀ la fẹ́ kí nǹkan kan kó fara kín.
People of God, the Lord Jesus should be precious to us.
Ará nínú Olúwa, Jésù Kristi yẹ kó ṣe iyebíye lójú wa lọ́pọ̀.
Must be precious in our hearts.
Ó gbọ́dọ̀ ṣe iyebíye ní ọkàn àyà wa.
That we are ready to adore and adore Him
Tí ó fi jẹ́ wípé a ó máa sìn, a ó máa júbà rẹ̀.
and keep Him permanently in our hearts.
A ó sì fi sí ọkàn àyà wa láì jẹ́ kó kúrò ńbẹ̀ títí.
May I ask you this time,
Ǹjẹ́ ó yẹ kó fẹ́ bi í léèrè lásìkò yìí pé,
how much do you cherish Jesus?
bóò lo Jésù ṣe ṣe iyebíye sí ọ sí?
How much do you cherish Jesus?
Bóò ni Jésù ṣe iyebíye lójú rẹ sí?
People of God, we need to cherish the Lord.
Ó ṣe pàtàkì fún wa ká mọ iyebíye Jésù.
The account we read today is the account of the parents of Jesus.
Ibi tá a kà lónìí yìí, a kà nípa àwọn òbí Jésù Kristi.
They took Jesus to worship.
Wọ́n mú Jésù Kristi lọ jọ́sìn.
And I want to look at something from that verse.
Mo sì fẹ́ ká wo nǹkan kan níbi ẹsẹ̀ kan bẹ̀ yẹn.
In verse 41, the Bible says there, every year,
Ní ẹsẹ̀ 41 yẹn, Bíbélì wípé àwọn òbí Jésù a máa lọ lọ́dọọdún
his parents went to Jerusalem for the feast of Passover.
fún àjọ̀dún ìrékọjá ní Jerusalem ní ọdọọdún.
They went for worship.
Wọ́n lọ jọ́sìn ni.
They took the entire family down.
Gbogbo ìdílé sì kóra wọn lọ.
And the entire family went down for worship.
Gbogbo ìdílé ni ó kóra wọn lọ láti jọ́sìn.
In your family,
Nínú ìdílé tiyín náà,
do you carry your entire member to worship?
ṣé gbogbo yín lẹ máa ń kóra yín láti jọ́sìn?
For Jesus' parents, they took the entire family to worship.
Ní ti àwọn òbí Jésù Kristi, gbogbo pátápátá ni wọ́n kóra wọn lọ jọ́sìn.
Worshiping God must be family oriented.
Sísin Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ èyí tá à ń ṣe gẹ́gẹ́ bí ìdílé ni.
People of God, I want to challenge you.
Mo fẹ́ pè yín níjà, èèyàn Ọlọ́run, wípé
In this season that we have,
Ní irú àkókò bí èyí tá à ń wà lọ́wọ́ tá à ń kọjá yìí.
It's not everybody that is keen about worship.
Gbogbo èèyàn kọ́ ló bìkítà láti jọ́sìn mọ́ o.
It is true that there is COVID-19.
Lóòótọ́ ni àrùn coronavirus ń bẹ lóde.
But does that mean we can't worship God again?
Ṣé wàá túmọ̀ sí pé kò yẹ ká sin Ọlọ́run mọ́ ni?
Yes, if you are not in church, does that mean that you can't worship Him?
Bẹ́ẹ̀ bá tiẹ̀ sí nílé ìjọsìn, ṣáà sin Ọlọ́run mọ́ ni ó túmọ̀ sí ni? Bẹ́ẹ̀ kọ́ o.
We can worship Him.
A sì lè sin Ọlọ́run.
For Jesus and His parents, they went for worship.
Ní ti Jésù Kristi àtàwọn òbí rẹ̀, wọ́n lọ sin Ọlọ́run.
I want to challenge you.
Mo fẹ́ pè yín níjà.
Don't allow the present situation in the world
Ẹ má fààyè gba ohun tá à ń là kọjá nínú ayé yìí
to take away worship of Christ from your family.
kó mú ìsìn Jésù Kristi kúrò nínú ìdílé yín.
You can worship God in your home.
A lè sin Jésù Kristi nínú ilé wa.
You can worship God in your house fellowship.
A lè sìn ní ibi àṣẹ
You can worship Him wherever people of God gather.
Ibi yòówù táwọn èèyàn náà bá ti kóra wọn jọ, bí egun ti wò kéré tó, a lè sìn bẹ́ẹ̀.
That's the example that we find in Jesus.
Àpẹẹrẹ tá a rí nínú Jésù Kristi nìyẹn.
The scripture says the parent took him along with them.
Bíbélì wípé àwọn òbí rẹ̀ mú un dání pẹ̀lú wọn.
Do you carry your children along to church?
Ṣáwa náà máa ń bá wọn wọn tó bá ń lọ jọ́sìn bí?
Do you go with your husband or with your wife?
Ṣé a máa ń mú ọkọ àti aya wa lẹ́yìn bí?
Please, it's important for you
Ẹ dákun, ó ṣe pàtàkì gan o
to carry your family along.
wípé à ń mú àwọn ẹgbẹ́ ará inú ilé wa dání láti lọ jọ́sìn.
These parents of Jesus, they carry Jesus along to worship.
Àwọn òbí Kristi yìí, wọ́n mú Jésù Kristi dání láti lọ jọ́sìn.
That is a very good thing.
Àpẹẹrẹ tó dára lèyí.
But I want you to know that that's not the end of it.
Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé ìyẹn gan kọ́ lòpin rẹ̀.
They carried Jesus along.
Wọ́n mú Kristi dání.
It was a large crowd.
Ogunlọ́gọ̀ èrò sì wà ní wọ́n jọ́sìn.
You know how precious Jesus was to them.
Àwa náà sì mọ bí Jésù ṣe bí lọ́wọ́ wọn sí o.
But at this moment, at a time when everything was over,
Ṣùgbọ́n nígbà tí gbogbo àsè kọjá tán,
they didn't even know that Jesus was not part of them when they are returning.
wọn ò kíyèsí mọ́ wípé báwọn ti ń padà sílé, Jésù ò sí lọ́dọ̀ Wọ́n fi sẹ́yìn.
So they left Jesus behind. They have walked for a whole day without knowing that they have left Jesus
Wọ́n ti rìnrìn àjò odidi ọjọ́ kan gbáko láì mọ̀ wípé àwọn ti fi Jésù Kristi sẹ́yìn.
I want you to know you can equally lose Jesus if you are not very careful.
Mo fẹ́ káwa náà mọ̀ wípé àwa náà lè pàdánù Jésù bẹ́yẹn o bí a ò bá bìkítà.
You may be thinking that you are a Christian.
A lè máa ríra wa bíi Kìrìsìtẹ́nì.
Yes, you have been serving Him.
Mo ti ń sin Ọlọ́run yìí sẹ́.
I want to examine your life in these few months of this COVID-19.
Mo kò wọ́n jẹ́ pé láàrin bí oṣù díẹ̀ yìí, lásìkò tá a fi ọ̀rọ̀ kòrónà kọjá yìí,
Have you been worshiping Jesus the way you should worship Him?
ǹjẹ́ ò ń sin Jésù bó ti tọ́ bí?
Have you not left Him a month ago?
Ṣé kìí ṣe pé lóṣù kọjá ló ti fi Jésù sẹ́yìn?
Have you not left Him 2 months ago?
Ṣé kìí ṣe pé oṣù 2 sẹ́yìn ló fi Jésù ló ti fi Jésù lẹ̀?
So it's important for you to realize we can leave Him.
Ó ṣe pàtàkì pé ká mọ̀ ní ìsinyìí. A lè fi sílẹ̀ o.
If you are not, if you are carried away, you can leave Jesus.
Bí ó bá ṣe pa báyìí káwọn kankan kó gbé wa lọ, a lè pàdánù Jésù.
Look at what verse 43 says.
Ẹ gbọ́ tí ẹsẹ̀ 43 sọ o.
After the feast was over, while his friends were returning home, the boy just stayed behind in Jerusalem, but they were unaware of it.
Nígbà tí àjọ̀dún parí tí wọ́n ń padà lọ sí ilé, àwọn ọmọdé náà Jésù dúró ní Jerusalem, ṣùgbọ́n àwọn òbí rẹ̀ kò fura.
They were unaware that Jesus was left behind.
Wọn ò fura wípé Kristi ti wà lẹ́yìn.
They can be carried away with celebration,
Torí àjọyọ̀ tí ń lọ lọ́wọ́, wọn ti gbàgbé ara wọn lẹ̀.
with a lot of festivity that was going on.
Torí wípé àwọn jẹ́mujọ̀ ń bẹ.
They saw a lot of people they have seen for the past several years.
Wọ́n ráwọn ará tí wọn ò sí ní ti pẹ́ fọ́pọ̀lọpọ̀ ọdún.
Look at these people.
Ẹ wòye ará nínú Olúwa.
They walk the whole day.
Wọ́n rìnrìn àjò odidi ọjọ́ kan láì mọ̀ pé Jésù ò sí ńbẹ̀.
They didn't know that Jesus was The Bible said they were unaware.
Bíbélì wípé wọn ò kíyèsí wípé Jésù ò sí lọ́dọ̀
If you are carried away with situation of things in the world now,
Báwa náà bá jẹ́ kí n tà ńlá kọjá gẹ́gẹ́ bí ìrìn èèyàn nísìn kó gbé wa lọ,
you may leave Jesus behind.
ó ṣeé ṣe ká ti fi Jésù sẹ́yìn àbí ká pàdánù rẹ̀ o.
There are people now, they don't even feel that it's a Sunday again.
Àwọn èèyàn kan ṣe bẹ́ẹ̀ sọ pé wọn ò tiẹ̀ mọ Sunday yàtọ̀ mọ́ ní ọjọ́.
Because they say, "Hey, since we are not going to church, so we can't worship Him."
Torí wípé wọ́n ní wọn kò tẹ̀sán pé ká mọ̀ wulẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, à lè sìn mọ́.
No!
Bẹ́ẹ̀ kọ́ o.
Don't be carried away.
Ẹ má jẹ́ ká pàdánù rẹ̀.
Let Jesus still be with you.
Ẹ jẹ́ kí Jésù pẹ̀lú yín.
Don't lose your sight of Jesus.
Ẹ má pàdánù Jésù o.
Don't lose your sight of Jesus.
Ẹ má pàdánù wíwo Jésù o.
Don't exchange Jesus for anything.
Ẹ má fọ́n kó ń pààrọ̀ pàṣẹ Jésù.
The parents of Jesus was probably carried away with pleasantry.
Àwọn òbí Jésù wọ́n ti pàdánù rẹ̀ torí wípé onírúurú nǹkan ti jẹ́ ó ti gbàkókò wọn.
And God is calling your attention to that.
Ọlọ́run wá ń pe àwa náà lónìí, ó pàkíyèsí wa sí pé
Please don't be carried away
ẹ má jẹ́ kí a kó ká gbé ojú wa kúrò lọ́dọ̀ Jésù o torí ń tà ńlá kọjá yìí.
by what is going on now. By what is going on now.
Torí nǹkan tá ńlá kọjá yìí.
Yes, you may not meet In the church as you want.
Nítòótọ́, a lè má pàdé pọ̀ nínú church bá ti fẹ́.
But that does not take Jesus away from
Èyí ò ní wípé kí Jésù kúrò ní gbogbo ayé wa.
your family level is another church.
Ìdílé wa gẹ́gẹ́ tá à ń pẹ́ pọ̀ yẹn, ìjọsìn kan là ń ṣe é bẹ̀.
Your family level is another church.
Gẹ́gẹ́ bí ìdílé, ṣọ́ọ̀ṣì kan ni wá.
So it's important for you to worship Him there and don't lose sight of Him.
Ó ṣe pàtàkì ká máa sin Ọlọ́run níbẹ̀ dáradára. Ẹ má jẹ́ ká pàdánù ìwò Jésù.
Don't allow anything to make you unaware.
Ẹ má jẹ́ kóńkó ó mú wa ṣe tí yẹ pé kò rántí mọ́.
The second thing I want you to realize
Kékeré tó fẹ́ ká túmọ̀ ní wípé ká tó pàdánù Jésù, ohun mìíràn tó tún lè jẹ́ ká pàdánù rẹ̀, ó ní wípé ká máa lérò wípé Ó ní wípé ká máa lérò wípé.
before you lose Him, another thing that can cause you to lose Him is assumption. Is assumption. Assumption of the Lord, of the parent of Jesus was revealed in verse 44.
Èrò àwọn òbí Jésù farahàn ní ẹsẹ̀ 44 yẹn.
Look at what the Bible says.
Ẹ gbọ́ ohun tí ẹ wí.
Thinking he was in their company, they traveled on for a day. They began to look for him among their relatives and friends.
Wọ́n ṣe bí ó wà láàrin ọ̀pọ̀ èèyàn tí wọ́n kọ́wọ̀ọ́ rìn ni. Lẹ́yìn tí wọ́n ti rìn ní ọjọ́ kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá kiri láàrin àwọn mọ̀lẹ́bí àti àwọn ojúlùmọ̀ wọn.
The Bible Thinking he was in their company.
Wọ́n ní lérò pé Jésù ń bẹ láàrin àwọn.
That's an assumption.
Èrò nìyí.
Several people are living on assumption.
Ogunlọ́gọ̀ náà ń rò bẹ́ẹ̀.
Several on the assumption that I'm saved. They are not sure.
Ọ̀pọ̀lọpọ̀ ronú wípé mo nígbàlà.
When they are not even sure.
Nígbà tí ò tiẹ̀ dá wọn lójú.
Please don't live your faith on assumption.
Má jẹ́ kí ìgbàlà rẹ ó dúró lórí wípé mo rò bẹ́ẹ̀.
Stop assuming.
Má máa rò bẹ́ẹ̀ nìkan mọ́.
Be factual.
Jẹ́ kó jẹ́ òtítọ́ gidi.
Assumption can be caused by different ways.
Èrò lè wá nípa onírúurú ọ̀nà o.
But several people's life are lived on assumption.
Ogunlọ́gọ̀ ètò pé ilé ayé tí wọ́n ń gbé, wọ́n ń gbé lórí èrò kan ni.
My brother, what you don't know, you don't know.
Arákùnrin àti arábìnrin, tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀ mọ̀ ní o.
Acknowledge that you don't know.
Ẹ jẹ́ ká rí wípé tá a bá mọ̀, ká sọ pé kò yé wa.
What you are not sure of, please don't be sure of it when you don't know it.
Ohun tí ò bá dá ní lójú, ẹ sọ pé kò dá yín lójú.
What you don't know, don't shy away from the
Ohun téèyàn bá mọ̀, kéèyàn béèrè ní kó má tijú ẹ̀ o.
People of God, people of God,
Ará nínú Olúwa, ará nínú Olúwa,
who are you now?
Ta gan ni ọ́ nísìn?
Is Christ with you?
Ṣé Jésù ń bẹ pẹ̀lú rẹ bí?
3, 4 months ago, when you were in the worship, you are worshiping God the way you want.
Oṣù 3 4 sẹ́yìn, ò ń jọ́sìn bó ti wù ọ́ ni.
Are you still fervent in the Lord now?
Ṣé o tún ń bá Jésù rìn bíi tìgbà yẹn náà bí?
Do you still have time to pray?
Ṣé o ṣì ń ráyè láti gbàdúrà?
Just pray anyhow and say, "Yes, God, God, God."
Àbọ̀ kan gbà bó ti wù ọ́ rí pé àsìkò Ọlọ́run náà ó yọ Ọlọ́run.
Don't live on assumption.
Má gbégbé ayé rẹ lórí wípé mo lérò wípé.
Remember that the Israelites lived on assumption.
Rántí pé o, àwọn ọmọ Ísírẹ́lì gbé lórí wípé àwọn lérò wípé.
When they want to conquer Ai, they said a small country.
Nígbà tí wọ́n fẹ́ kọ́ borí àwọn ará Háì, wọ́n ní orílẹ̀-èdè kékeré ni wọ́n.
I'm talking about Joshua chapter 3, verse chapter 7, verse 3 to 5.
À ń sọ nípa ìwé nínú ìwé Joshua orí 7 látẹsẹ̀ 3.
But not knowing that God has left them.
Láì mọ̀ wípé Jésù ti fà wọ́n lẹ̀.
Like without knowing that God has left them.
Wọ́n mọ̀ pé àwọn ti pàdánù Jésù.
They suffered terribly from small.
Ìyà rẹ̀ jẹ wọ́n o.
Remember in Second Samuel, First Samuel chapter 4,
Ẹ jẹ́ tó lọ́sọ́ nínú ìwé Samuel kejì orí 4, ẹsẹ̀ 4.
verse 4. When they went to war, when they carried the Ark of Covenant to the war front,
Nígbà tí wọ́n tó lọ jagun, nígbà tí wọ́n gbé àpótí ẹ̀rí déwájú ogun,
hey, they were so happy without knowing that that's an assumption.
inú wọn dùn Láì mọ̀ wípé àwọn kan lérò ni.
Because God has left them.
Ọlọ́run ti kúrò.
People of God, don't live on assumption.
Ará nínú Olúwa, ẹ má gbé lórí èrò nìkan o.
Don't live on assumption.
Ẹ má kàn gbé lórí èrò nìkan.
Are you with Jesus?
Ṣé Jésù wà pẹ̀lú yín bí?
Is Jesus with you?
Ṣé ó wà pẹ̀lú yín bí?
You see, it's your own. The family, for the parents of the family of Jesus, it was one day home. They didn't know that it was
Fún àwọn òbí Jésù, ọjọ́ kan ní wọ́n lò tí wọ́n tó mọ̀ wípé Jésù ò bá wọn lọ.
Maybe your own is a month now
Tiyín lè ti lé lóṣù kan báyìí, àbọ́sẹ̀ kan.
or a week. But I know the good news for you is this.
Ṣùgbọ́n ìròyìn ayọ̀ fún yín ni wípé ẹsẹ̀ 46 sọ wípé
Look at what verse 46 says. I will just read verse 45 and 46.
Màá kàn ka ẹsẹ̀ ka ẹ̀dọ́ àti 46.
But when they did not find him, They went back to Jerusalem to look for him.
Nígbà tí wọ́n kò rí, wọ́n padà sí Jerusalem láti wá.
After 3 days, they found him in the temple among the teachers, listening to them, asking them questions.
Lẹ́yìn ọjọ́ 3, wọ́n rí nínú tẹ́ḿpìlì, ó jókòó láàrin àwọn olùkọ́ni, ó ń gbọ́ ọ̀rọ̀ wọn, òun náà sì ń bi wọ́n léèrè ìbéèrè.
The good news for you now is that the parents went back.
Ìròyìn ayọ̀ tá a ní bí ni wípé àwọn òbí Jésù padà.
They went back to look for Jesus.
Wọ́n padà lọ wá Jésù.
People of God, you can go back now.
Ará nínú Olúwa, ẹ̀yin náà lè padà lọ wá Jésù o.
You can go back now.
Ẹ̀yin náà lè padà lọ wá Jésù.
Wherever you have strayed from his path, go back to him.
Ibi tá a bá ti yà kúrò lọ́nà rẹ̀, ó ṣeé ṣe ká padà wá lọ.
He's a willing God.
Ọlọ́run tó ń fẹ́ ni.
He's ready to take you back.
Yóò tún gbà wá padà.
He's ready to release his grace upon you.
Ó ṣe tó láti tún yọ̀ǹda oore ọ̀fẹ́ rẹ̀ sórí wa.
No, sins can take you away from Jesus.
Àwọn ẹ̀ṣẹ̀ wa lè mú wa kúrò lọ́dọ̀ Jésù.
Sin can take you away from Jesus.
Ẹ̀ṣẹ̀ á máa yani ya Jésù ni.
Unpure attitude can take you from Jesus.
Àìbìkítà á máa yani ya Jésù.
Pleasure of this world can take you away from Jesus.
Ìgbádùn ayé yẹn máa yani ya Jésù.
Compromise can take Jesus away from you.
Nígbà mìíràn kéèyàn ó rò ó, kéèyàn darapọ̀, àwọn ọmọ yani ya Jésù.
Come back to him now.
Ṣùgbọ́n èèyàn lè padà sọ́dọ̀ rẹ̀.
That's the good news for you now.
Ìròyìn ayọ̀ fún wa nìyẹn.
Come back to Jesus.
Padà wá sọ́dọ̀ olùgbàlà rẹ.
Come back to him.
Tọ̀ ẹlẹ́dàá rẹ wá.
He's ready to take you.
Ó ṣetán láti gbà ọ́ padà.
They find him in Jerusalem, where he was dialoguing with the elders of the day.
Wọ́n bá a ní Jerusalem, níbi tó ti ń bá àwọn olùkọ́ sọ̀rọ̀.
And he followed them.
Ó sì padà tẹ̀lé wọn.
If you trace your step back,
Tí wọn náà bá tọ ipasẹ̀ ara rẹ padà, ó padà rí Jésù.
you will see the Lord. You will still find his joy.
Ó tún bá pàdé ọ̀rọ̀ ayọ̀ rẹ.
You will still find his presence.
Ó rí ìwà láàyè rẹ̀.
You will still really, really see the power of God
Ó tún ṣe àwárí agbára rẹ̀ lẹ́ẹ̀kan sí i kó tó di pé pàdánù Jésù.
before you lose him. Please don't live on assumption.
Má gbé lórí èrò kankan o.
Don't be carried away with what is going on.
Má jẹ́ kó tó ń ṣẹlẹ̀ yóò gbà ọ̀dọ̀.
Check your life.
Yí ayé rẹ wò.
Come back to him.
Padà tọ̀ Jésù wá.
He will take you.
Yóò sì gbà ọ́.
And your life will not remain.
Ayé rẹ ò wá ní rí bákan náà mọ́.
It's well with you in the name of Jesus.
Yóò dára fún ọ lórúkọ Jésù.
If you have not accepted Jesus Christ as Lord and Savior, this is the time to come back.
Bí o bá sì gba Jésù bí Olúwa tó olùgbàlà, àsìkò gan rèé láti ṣe bẹ́ẹ̀.
Confess him now, and he will take you.
Jẹ́wọ́ rẹ̀ lónìí, yóò sì gbà ọ́ padà.
God bless you.
Ọlọ́run yóò bùkún ọ.
Let us pray together.
Ẹ jẹ́ ká jọ gbàdúrà papọ̀.
Father, we thank you for that you have shared with your people As many have derailed from your path,
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín tí ẹ ti pín pẹ̀lú àwọn ènìyàn yín láàárọ̀ yìí. Fún àwọn tó jẹ́ pé wọ́n ti kúrò lójú ọ̀nà yín, ẹ dá wọn padà wá, Ọlọ́run alágbára.
bring them back, Father. Let the grace speak for them now.
Ẹ jẹ́ kó oore ọ̀fẹ́ fọ̀n fún wọn
To retrace their step back to the living God.
láti tọ ẹsẹ̀ wọn padà wá sọ́dọ̀ ìyẹn Ọlọ́run alààyè.
As many have yet to know you at all, God, I pray, open their eyes for salvation.
Àwọn tí ò tiẹ̀ tí mọ̀ yín rí tẹ́lẹ̀, Olúwa, mo gbàdúrà, ẹ ṣí ojú wọn fún ìgbàlà.
Enlighten their heart, Jesus.
Ẹ jẹ́ kó yẹ wọn ṣí, Olúwa.
Reveal your salvation to them.
Ẹ fi ìrírí ìgbàlà yín hàn fún wọn.
Lord, I pray for the world.
Mo gbàdúrà fún àgbáyé lásìkò yìí.
You are beyond coronavirus.
Ẹ mà ju àrùn kòrónà yìí lọ o.
I ask, oh God, give us a way out.
Mo gbàdúrà, Ọlọ́run alágbára, wípé ẹ fún wa ní ọ̀nà àbáyọ.
Grant us the grace to worship you the way we worship Thank you because you are still the Lord.
Ẹ fún Ọlọ́run láti tún sìn yín lẹ́ẹ̀kan sí i. Olúwa, ògo ní fún torí pé Ọlọ́run ṣì ní yín.
And you are the Lord forever.
Ọlọ́run ní títí ayérayé.
In Jesus' name we pray.
A gbàdúrà lórúkọ Jésù Kristi olùgbàlà wa.
Amen.
Àmín.
You are blessed.
Alábùkún fún ni yín o.